Ìdí tá a fi fẹ́ dúpẹ́ òun ni wípé kí a tó bí mi lọ́lọ́run ti sọ wípé ọjọ́ òní máa ṣẹlẹ̀. Àlèmí dúpẹ́ o wípé ọjọ́ èní ó ṣe ojú mi. Mo dẹ̀ fẹ́ kí ẹ bá mi dúpẹ́ pé Ọlọ́run jẹ́ kí ọjọ́ òní kó ṣojú gbogbo yín. Ó nídìí tí mo fi wá síbí ilé nìyí, because èní ni the first time tí máa lọ sí ẹni ìjọ látìgbà tí mo ti di Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́. Ṣé mọ̀ pé àlùfáà ni mò ń ṣe tẹ́lẹ̀? So it is significant for me because gbogbo ibi tí mo bá lọ, mo máa ń lọ síbẹ̀ bí àlùfáà ni. Ṣùgbọ́n lẹ́yìn yìí, mo wá bí ọmọ ìlú Ògbómọ̀ṣọ́ àti ọba Ògbómọ̀ṣọ́. Èyí yìí ni mo dẹ̀ máa kọ́kọ́ ṣerú ẹ̀, so inú mi dùn láti. But kí nìdí tí mo fi wá síbí? Because àlùfáà ìjọ Ìràpadà Ẹ̀mí tẹ́lẹ̀ ní mí. Ibẹ̀ ló yẹ kí n kọ́kọ́ lọ, ṣùgbọ́n mi ò kọ́kọ́ lọ síbẹ̀ nítorí pé bíṣọ̀bù yín ó dúró tì mí ní tí ọ̀pọ̀lọpọ̀ wọn ò tiẹ̀ mọ̀ mí, nígbà tí ọ̀pọ̀lọpọ̀ ò tiẹ̀ rò pé mo máa dé ibí yìí. Ṣùgbọ́n kó tó rí mi ọ̀ kí wọ́n tó rí mi ni wọ́n ti fún mi ní full support. Àti ìgbà tí wọ́n dẹ̀ ti rí mi tí èmi àti wọ́n ti fi ojú kan ara wa, àti ìgbà yẹn wọn ò kúrò lẹ́yìn mi. Wọ́n jà fún mi, wọ́n gbàdúrà fún mi, wọ́n ṣe gbogbo nǹkan tí ipá wọn lè ṣe, tó jẹ́ pé ní ìgbà kan mo bẹ̀rẹ̀ sí wòye pé kí ló lè tó yìí ní ara bíṣọ̀bù yìí, ṣáwọn ló fẹ́ jẹ ọba ni, nítorí ó ká wọn lára. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Bíṣọ̀bù Mọ́rádéyọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá mi dìde kí ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ bíṣọ̀bù. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ẹ ṣe bíṣọ̀bù pẹ́ o. A dúpẹ́ lọ́wọ́ yín, ọba òkè á dẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo nǹkan tí ẹ ṣe kí a lè dé orí ìtẹ́ yìí. Ṣùgbọ́n Ọlọ́run ló yín ni, Ọlọ́run ló yín fún àkọsílẹ̀ tó yẹ pé wọ́n ti kọ sílẹ̀ wípé ọjọ́ èní á ṣẹlẹ̀, ọjọ́ èní á dẹ̀ ṣẹlẹ̀ ní inú ìjọ Methodist yìí ní Àròmọlé ní èní. Ọlọ́run ló yín fún ni. Mo gbọ́ ìwàásù yín and Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti tún ilé wa ṣe. Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti tún ìlú Ògbómọ̀ṣọ́ ṣe. Ọlọ́run á dẹ̀ ràn wá lọ́wọ́ láti tún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ọlọ́run á ràn wá lọ́wọ́ láti tún ṣe. Nítorí wọ́n ní tí àwọn tí wọ́n bá ń kọ́ ilé tí Olúwo ò bá sí nínú ẹ̀, wọ́n kàn ń ṣe lásán ni. So a gbàgbọ́ wípé Ọlọ́run á ràn wá lọ́wọ́ kí a lè ṣe nǹkan tí ẹ sọ fún wa, Bishop Moradeyo. A fẹ́ wish ìlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ní àlàáfíà, nítorí inú ìpínlẹ̀ la wà. So a fẹ́ kí gómìnà wa, because gómìnà wa wọ́n ṣe dáadáa, because àwọn ní Ọlọ́run tún lò láti jẹ́ kí a dé ibí yìí. Àwọn ìlú wọ́n ṣe eléyìí tí àwọn lè ṣe, but tí gómìnà wa ò bá fi ọwọ́ sí i, bí ò ṣe fọwọ́ sí fún ọ̀pọ̀lọpọ̀ oṣù, a lè débí yìí. So a dúpẹ́ ní ọwọ́ gómìnà wa, Gómìnà Mákindé, a dúpẹ́ ní ọwọ́ ẹ̀. Ànígbà tí mo rí wọn, mo sọ fún wọn, Wípé ìpinnu tẹ́ ṣe yìí o, ẹ̀ ní kábàámọ̀ ẹ̀. Àní ìlú Ògbómọ̀ṣọ́ ò ní kábàámọ̀ wípé èmi ni Ṣọ̀ún ìlú yìí ní agbára Ọlọ́run, because ìlọsíwájú ó ti dé bá ìlú yìí, ìmọ́lẹ̀ ó ti dé bá ìlú yìí, because ibi tí èmi bá lọ, ìmọ́lẹ̀ láti wà níbẹ̀ ni o. Ìmọ́lẹ̀ ò dẹ̀ bẹ̀rù òkùnkùn, òkùnkùn ò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló máa ń borí òkùnkùn. Àní ìmọ́lẹ̀ ni mí. Àti ìlú Nàìjíríà fún ọdún 63 ọdún tí à ń ṣe.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.